Mo dúpẹ́ o. Ó kí wa káàbọ̀ sórí ètò Blessing of God lọ́sẹ̀ yìí. Ọlọ́run nìkan lọ́ba tó tó fọpẹ́ fún, òun lọ́ba tó tó sìn. Nítorí wípé ọlá Ọlọ́run làwa ń jẹ o. Kò sí nǹkan tá a lè ṣe láìsí Ọlọ́run o. We are nothing without God. Mo ṣe bẹ̀yìn bàbá mi nílé, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi ò, mo kí yín o. Mo kí wa káàbọ̀ lẹ́ẹ̀kan sí akúṣẹ́ níbi gbogbo tẹ́ ti ń wò mí o. Ni mo wá fún wa lénìí, success and failure. Success jẹ́ nǹkan tó jẹ́ wípé èèyàn ń ṣe àṣeyọrí ń bẹ̀. Failure jẹ́ nǹkan tó jẹ́ pé èèyàn rí ìjákulẹ̀ ń bẹ̀, tó jẹ́ pé kíní yẹn ò yọrí sí rere. Ẹ get point mi? But success ni nǹkan tá a dáwọ́lé tó dẹ̀ yọrí sí rere. Ẹ̀yin èèyàn mi tẹ́ ń wò mí láti ilé, mo fẹ́ kẹ́ mọ̀ nǹkan kan lénìí. Ṣé ẹ rí méjèèjì yìí, ó máa ń rìn papọ̀ ni o. Ní stage téèyàn bá ti fẹ́ gòkè, ẹ máa rí ìjákulẹ̀, kò sọ́gbọ́n. Gbogbo nǹkan time ìgbà yẹn, ó máa, ẹ mọ̀, ó máa rí bákan. Láti lè rí pé kí ni, pé kẹ́ lè ronú pé this thing mi ò ní ṣe mọ́, this thing ó ti sún mi, this thing, ẹ wò ó, kò tẹ́ ẹ mọ̀, oríire àti ìjákulẹ̀ ó máa ń ṣe kí ni, ó máa ń rìn papọ̀ ni. Success and failure ó rìn papọ̀ ni. Ó depend báwa bá ṣe múra wa o. Mo fẹ́ sọ àwọn nǹkan kan tó yẹ pé àwọn èèyàn fi máa ń ní ìjákulẹ̀, mo fẹ́ sọ fún wa. Ṣé ẹ rí, ẹlòmíì ó ti rora ẹ̀ pé this thing òun ò lè ṣe, ó máa bá ìjákulẹ̀ pàdé ńbẹ̀ ni, because ìwọ gan ti rò pé o ò lè ṣe. Even tí àwọn èèyàn sọ pé o lè ṣe, tí ìwọ gan ò bá believe nínú ara ẹ pé this thing o lè ṣe, o ò ní ṣe o. But tí ìwọ gan bá believe nínú ara ẹ, táwọn èèyàn ò tiẹ̀ believe nínú ẹ̀, o máa ṣe. Number one. Number two, ẹlòmíì ariwo ọjà. Àwọn èèyàn ti sọ pé, àwọn èèyàn sọ pé kò kí ń jẹ́ kéèyàn ní ìlọsíwájú. Number three, àìlè gbàdúrà tó. Number four, ọ̀lẹ, kéèyàn máa ṣe ọ̀lẹ, kéèyàn máa sọ pé okay, this thing mo gbọ́dọ̀ ṣe sẹ́. Èèyàn máa ń try nǹkan ni, but ẹlòmíì báyìí tó bá ti ṣubú lẹ́ẹ̀kan, ó ti máa gbà pé òun ò lè make it. Pé kí ni àwọn èèyàn fẹ́ máa sọ? Nǹkan tí ò jẹ́ kẹ́lòmíì débi tó yẹ kó dé lénìí, òun ni wípé ó ń wo ariwo ọjà. Èèyàn ò kí ń wo ariwo ọjà. Ọlọ́run téèyàn ń bá nájà lèèyàn máa máa wò. Ṣé àwọn lọlọ́run ni? No. Believe in God. Ó máa máa wò pé, ah, àwọn èèyàn ti sọ pé òun ti fail lẹ́ẹ̀kan, òun fail lẹ́ẹ̀mejì, òun ò lè make ẹ̀ mọ́ o. Àwọn èèyàn máa máa tọ́ ẹjọ́ òun pé òun ò tiẹ̀ ṣoríire rí, ìjákulẹ̀ náà lòún rí, jẹ́ kán sọ ọ́. Nígbà tá a bá fẹ́ débi oríire yẹn, oríṣiríṣi nǹkan ló máa ṣẹlẹ̀. Oríṣiríṣi ìlàkọjá lèèyàn máa rí. Even time ìgbà yẹn, ẹ̀rù máa máa bẹ ẹlòmíì. Ẹlòmíì á fẹ́ padà. Ẹlòmíì á ní òun ò tiẹ̀ ṣe mọ́. Ẹlòmíì á fẹ́ lè ronú para ẹ̀. But tí ẹ bá padà, ẹ lè má make ẹ̀ mọ́. Ẹ máa wo wájú ìjákulẹ̀ yẹn tó jẹ́ pé gbogbo nǹkan tó dáwọ́lé yẹn kò yọrí sí rere. Kéèyàn má ronú o. Ó lè jẹ́ wípé time èèyàn ò tíì tó. Ẹ get nǹkan tí mo sọ? Tí time èèyàn bá tó, easily báyìí lèèyàn máa ṣe kinní yẹn. Nǹkan téèyàn ti ń fi wàhálà ṣe, tó ti ṣe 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 ṣe, tó yẹ pé kò rí ṣe, tí time bá tó, kò ní ná yín ní wàhálà. So ẹ má máa ṣe prayer, kẹ́ dẹ̀ wà hard working, because ọ̀lẹ ò lè tètè débi tó ń lọ. Nǹkan tí mo fẹ́ kí rí wípé àti gba nǹkan oríire kò easy. Oríṣiríṣi ìjákulẹ̀ lèèyàn máa face. Ṣùgbọ́n èèyàn gbọ́dọ̀ jẹ́ ẹni tó ní ìfaradà. Ẹ gbọ́ orin yìí, ó ní, ọba tó mú mi la iná kọjá, ó fi mú mi gòkè, kí ni n bá fi fún ọ? Gbogbo àwọn tí ẹ rí lénìí tán make ẹ̀, tínú wọn ń dùn, tẹ́ ń fọlá wọn tọrọ yẹn, tẹ́ ń wò pé à kí n lè dàbí lágbájá. Tẹ́ bá lọ bí wọ́n, nǹkan táwọn náà ti face, ha, ó lágbára. Ẹ̀yin gan máa máa wò pé, ẹ́, ẹ face adúrú nǹkan báyìí, ẹ dẹ̀ ṣì wà.
Nǹkan tó ń pè ní pé wọ́n strong nìyẹn. Wọ́n dẹ̀ ṣe kí ni? Nǹkan tó fẹ́ dà yẹn wọ́n dà. Kò sẹ́ni tí ò là nǹkan kan kọjá o. A strong. No tó bá wọ ẹlẹ́nu ló lè fẹnu ẹ̀ sọ. Ibi tẹ́ ẹ̀ ń lọ ni kẹ́ máa wò. Ẹ ṣubú kẹ́ lè dìde. Kò sí ra yín pin o. Ẹ má rò pé ẹ lè débẹ̀ o. No má, ẹ wo, mi ò fẹ́ mọ iye ìgbà tẹ́ ẹ ti ṣubú. Mi ò fẹ́ mọ iye ìgbà tẹ́ ẹ ti fail. One day, one day, if you believe in God and you believe in yourself, you are going to make it. Mi fẹ́ mọ nǹkan.